Social media is on fire. I mean, Cynthia said some things and people picked on it. They added one and one together. And finally, they came to a conclusion and they are willing to work alongside the police to release some of these updates, some of this information, so as to help aid the police in making sure that whoever, Cynthia, whoever is involved in the demise of Mohbad is brought to book. So there is this guy, he's called King White. I'm sure you all remember him, but if you don't know, I will tell you. He's always found with Mohbad's mother and Adura. Mohbad's father screamed out and they even said they were going to report him to the head of the group that he belongs to. They said he belongs to a group called Oduduwa, OPC. Well, as it is right now, this guy, he has no other option than to kind of expose a little bit of what is going on. That's what you're about to find out. I am glad that this is happening. I'm so glad. Because the mystery of the demise of Mohbad, it has turned a lot of people into detectives and investigators. People have become amateur investigators. People have become amateur profilers. People have become just everything that has to do with crime. People have become that. People have been able to drop their submission, their thoughts, their opinion, and it has created a group of deep thinkers. Deep thinkers. It has created that group of people. And also we have confused people too. People who are unable to catch up. And on the other side, we have those who are against Mohbad's justice. They said to hell with the body of Mohbad, to hell with him even when he was alive. They concluded and they said that Cynthia was faster. That's why Mohbad died. What else? Are you expecting her to stay put and allow herself to be unalived or died? If you say there was a fight, which has been established that there was a fight, even though the police do not want to walk into that angle. But now, they don't want to work that angle. Now, it's a different thing. It's a different ball game that there was a fight in that house. And also fight during their traveling from the show down to their house. Ladies and gentlemen, I want you to prepare yourself for this bombshell that you're about to hear, because I knew that it was going to get to this point. I knew it was going to get to this point. You know, there is this thing that happens during this journey of justice. When we come to this silence, something erupts. And when it erupts, a lot of things begin to make sense. Like and share, please tap on the subscribe button, turn on the notification bell.
Ìgbà tá a bá ní tó bá ní evidence tá a bá ní tọ́wọn kan náà ń sọ náà tó mọ̀ pé nígbà tó.
Bàbá mi, ẹ mọ ẹ tí mọ ibi tí mò ń lọ, ó máa yé yín sìn.
Ok, ó yá.
Ibi tí mò ń lọ lélẹ̀ ṣe rí, tí n bá wá sórí pro, tí n bá wá jáde sìn, tí mo ní olóṣì, ìwọ ló pa, ìwọ ló ṣe kinní kan, ìwọ ló ṣe kinní kan. Ṣe rí, tí èmi gan tẹ́niyàn ò bá ṣọ́ra, ó máa rẹ́wọ̀n yìí. Tí ò bá ṣọ́ra, á rí ìbínú Ọlọ́run. Torí ẹ̀ mo ṣe like nǹkan tá à ń ṣe lálẹ́ yìí. Ṣe understand? Now, nígbà tẹ́ ń sọ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn sẹ́ẹ̀, ṣe understand? Ẹ dẹ̀ tún sọ lálẹ́ yìí pé ẹ lè fẹ̀mí yín bẹ́ẹ̀ tiẹ̀ torí àwọn evidence tá a rí pé irin já, nǹkan kan ṣẹlẹ̀, wọ́n tún náà rélé òun lẹ́yìn dẹ̀ papọ̀ tẹ́ fi wò pé ẹ fẹ́ fi ẹ̀mí ara yín, ẹ fẹ́ fi wéwu lórí angle yẹn, because ẹ ti believe pé gbogbo nǹkan tó sọ yẹn sẹ́, nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé. Ìgbà táwọn tó wá tán wá ní kán lọ ṣe autopsy, tán wá lọ kọ́kọ́ gbé first one jáde fún wa, tán sọ pé uncertain death.
King White, hold on. King White, hold on. Ṣé kí n bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ kó tó kúrò lórí ẹ̀? Ẹ́.
Mo ń gbọ́ yín, sir.
Kí ló ṣẹlẹ̀ nínú ilé yẹn?
No, ẹ má bínú, sir. That is Let me, can I chip in?
Hold on, hold on, madam, hold on, hold on, hold on, hold on.
Because I want to drop. Ẹ má bínú.
Hold on,
Ẹ
Ẹ jẹ́ ẹ mọ nǹkan àwọn.
hold on, hold on, hold on.
Thing, sir. Èmi fẹ́ béèrè lọ́wọ́ Wùmí bí akẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Normal, obìnrin máa ń ṣe mistake, ọkọ àti ìyàwó máa ń jà, kò sí ni. Ṣé ń gbọ́? Mistake tó kù sí. Normal.
Done, sister
Nǹkan tí mo sì fẹ́ béèrè o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sir o. Nǹkan tí mo sì fẹ́ máa béèrè, that is the same question tí mo máa ń béèrè lọ́wọ́ ọkọ èèyàn mi náà. Ṣé rí, normal, èèyàn máa ń ṣe mistake. Ìgbà tó ti mọ̀ pé ọkọ ẹ ti give up, you have to go, as in pé kó tiẹ̀ gbé lọ sí hospital, ká mọ̀ pé ọkùnrin àtobìnrin máa ń jà. Èmi gan mo máa ń bọ́kọ mi jà, mo máa ń bá boyfriend mi jà, kò sí ni. But nǹkan tí mo fẹ́ béèrè ni pé èmi ò tiẹ̀ béèrè lọ́wọ́ DNA, òun lóhùn bóhùn kó ṣe DNA. But King White, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, ṣé lè dá mi lóhùn?
Ah, sure, màá darí lò.
Please, sir, side talẹ̀ wà, ṣé Àdúrà ni àbí Wùnmí?
Wọn Mohbad, mi ò sí side anybody.
Mohbad. Mohbad, ẹ sí ní side anybody?
Àtọ.
But nígbà yẹn ẹ ń jà fún èèyàn kan àbí èèyàn kan ṣá. Ẹ jẹ́ sọ fún mi kó lọ ṣe DNA, ó ṣùọ̀ fún ṣe bí Mohbad ló lọ mọ tí kò bá tiẹ̀ ṣe kó lọ.
Science ló máa prove yẹn.
Ló máa prove yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ikú wo ni ó pa ọkọ ẹ̀? Kí ló ẹ mọ̀ pé ó sọ nínú interview tó ṣe? Ṣé ń gbọ́ interview tó ṣe yẹn? Ó ní ọkọ ẹ̀ kú ní alẹ́. Kí ló dé tó yẹ lọ gbé ọkọ ẹ̀ sí staircase? And why you lying that pé orí net ló ti rí kinní? And kí ló fa àdó àti aṣọ funfun nínú kinní? Àwọn obìnrin, ah ah, tí n bá pa yín, King White, tẹ́ bá fẹ́ mi, tí n bá pa yín, family yín máa bí mí náà.
Ẹ dẹ̀ ṣọ́ ọ̀pẹ lè rí mi, ṣẹ́ ṣọ́ ọ̀pẹ lè rí mi pa.
Ẹlẹ King White, ẹ jẹ́ kí n sáré.
No, I know what I'm saying. Mo mọ King White lọ́jọ́ tó ti pẹ́, OPC ní King White.
Ẹ wo ọ̀rọ̀ ní ọ̀rọ̀ la ẹ mọ nǹkan, ọ̀rọ̀ láti sọ yìí o.
White.
Sorry.
Ẹ má fọ̀rọ̀ wọn ṣe yẹ̀yẹ́ o.
Ẹ ní sùúrù.
No, like seriously, I want to know because èmi gan mo wà into relationship.
Ọ̀rọ̀ ni wọ́n sọ o. Ẹ jẹ́ kí sister Abẹ́fẹ́ dá wọn lóhùn.
Let me quickly ask you a few questions.
Okay, no, yeah.
Okay, sister mi, aside from the interview tí Wùnmí ti ṣe, ṣé o ti ní opportunity láti rí, láti gbọ́ àwọn nǹkan tí Wùnmí sọ ní coroner inquest?
Ní coroner inquest, ma, ẹ má bínú ma, mo ò rí, ṣẹ́ ń gbọ́?
Oh, really? Okay. No, that's fair.
But ma, yeah, bẹ́ẹ̀ ni ma.
Gbogbo èèyàn náà kọ́ lórí. No, that's That's fair.
But ma, ẹ má bínú ma.
Nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ni pé o mọ̀ pé ìgbà tó sọ̀rọ̀ tó ní yes, mistakes máa ń ṣẹlẹ̀, ọkọ àti ìyàwó, kò dẹ̀ sọ́kọ àti ìyàwó tí ò kí ń jà.
Ọlọ́run, èmi gan mo máa ń bá mo máa ṣe rí nǹkan tí mà ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ, ṣẹ́ ń gbọ́? Irú staircase tó sọ yìí, ṣẹ́ ń gbọ́? Ọkọ àti ìyàwó máa jà, kò sí ni téèyàn bá ti ń bínú, kò sí nǹkan tí I can even do that more than that, but try láti wá
Báwo jẹ́ kí sáré
Ẹ jẹ́ Sister
síta.
Ẹ lè jẹ́ kí sáré
Abẹ́fẹ́.
Màá mo wà pẹ̀lú yín.
Sister Abẹ́fẹ́, àǹtí yẹn ṣe mistake kan o. Ẹ jẹ́ kí n correct wọn.
Ẹ má worry, King, ẹ má worry, ẹ má worry.
Ẹ jẹ́ kó correct mi. King White.
So ẹlẹ Number one, kò sí ìjà kankan ní gbogbo ẹjọ́ tá a ti gbọ́ so far débi tó lè sí nǹkan tó pa Mohbad.
Bẹ́ẹ̀ni. Yes ma.
Gbogbo ọ̀rọ̀ ìjà, wọ́n jà, ogun lọ́bẹ̀, ó larí ẹ̀ mọ́ nǹkan, ó ti láti staircase, ó ti ṣubú, ó ṣe.
No, kò ṣe pé ó ti ṣubú. Bọ̀bọ́ yẹn ó lè ṣubú, as in ibi tó ti ń jà, as in ó lè fẹsẹ̀ yọ.
Ó lè
No, that is it.
Ẹlẹ̀ ẹlẹ̀ Tó fẹ́ gbọ́ gbogbo kìíní yẹn.
Yeah. Ta ló ń sunkún?
No, nǹkan táǹtí yẹn sọ, nǹkan tó ń sọ, wọ́n mọ̀ nǹkan tó ń sọ o. I swear.
King White, mo like show yìí lélẹ̀ yìí o, wàhálà.
J-boy, please hold on, hold on. Let's
Ó fà gan.
Thank you, sir.
Ẹlẹ̀ sórí gbogbo ọ̀rọ̀ yẹn, ìyá mi, narrative yẹn, irọ́ ló pa. Social media ń bí lọ́ ti ń sọ, kò ṣẹlẹ̀ rárá.
Ẹ ṣọ́ ma.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Like Wùnmí ò jẹ̀bi, right?
No, sórí tẹ bá ní Wùmí jẹ̀bi, mo máa láì káwọn èèyàn sọ ibi tó ti jẹ̀bi.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ma, ẹ jẹ́ kí n sọ nǹkan this week, Ọlọ́run ní jẹ́ kó jẹ́ last word mi. Ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ.
O ní sọ last word lórí social media lágbára Ọlọ́run, torí mo ti lọ Rí pé ọmọ
Àmì Jésù ma, àmì Jésù.
Sister Abẹ́fẹ́.
tó fine Mi ò fẹ́ Mi ò fẹ́ kọ́ misinform.
Do you know what? Do you know what? Màsá.
Ẹlẹ̀.
Ẹlẹ̀, o ti lọ gbọ́rọ̀ ní
Mi ò gbọ́ any fucking thing. Mo ò jọ ẹ wọ, ẹ lọ wo gbogbo kinní mi.
Sister Abẹ́fẹ́, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mo mọ King White lọ́jọ́ tó ti pẹ́.
Ẹlẹ̀.
Ìjọ́ tí mo ti mọ King White, ò mọ̀ mí ni o. Mo mọ King White.
Irọ́ ni wọ́n pa.
But mommy, mommy, mommy.
Number three, ní sùúrù.
Okay, ma. Okay, ma.
Jẹ́ kí n ṣàlàyé ẹ̀kan jẹ́jẹ́. Sórí number three, nígbà tó ní abẹ́ step, abẹ́ kinní kan, ibì kan ló gbé sí, wọn tẹ́ síbì kan. Má gbàgbé pé Mohbad ò kú sínú ilé, hospital ibì kan ló kù sí. Bóyá lọ́nà ni o, bóyá ó dé hospital tó fi wá ẹnu ọ̀nà hospital o, bóyá nígbà tó gbé jáde ní ẹnu
Ma, can I talk? Can I chip in?
No, àti Àbẹ̀fẹ́, má change mindset, ẹ má sọ level tẹ́fẹ́ gbé Level tẹ́fẹ́ gbé lè lọ.
No, ẹ dúró. Let me say something. Let me say something. We are into this.
Ẹ má ní kò kú sínú ilé o, ẹ má gbé lọ síbẹ̀.
Yeah, ẹ dúró, Awíkoko.
Èèyàn mi lẹ́yìn, ẹ má gbé lọ síbi pé kò kú sílẹ̀, ẹ má change my brain
Ẹ má, yes,
Àwíkòkò, ẹ jẹ́ ṣì wà bíbá yìí.
tó bá Information tó bá wà privilege.
Wàhálà ẹ̀ mo Àwíkòkò ti lọ.
Awíkòkò, let me
Mi ò náà.
Àwíkòkò wà bíbá yìí
Àti Àbẹ̀fẹ́, má change, ẹ má change mindset ọmọ náà.
Owó yà ti lọ sá.
Now, Awíkòkò.
Kò kú sí hospital.
Ẹ bá mi fún ẹlẹ́ni gift.
Thanks for the gift.
Ẹ bá mi fún ẹlẹ́ni
Do you know what? Do you know what? Ẹ mọ̀ bí mo yẹ wà yìí, èmi náà mo ti àwa náà ṣàgbélé ọkọ kan rí.
The only person tó lè fún yín ní
Ẹ jẹ́ kí n sọ nǹkan, ẹ dúró, ẹ má sọ yìí pé kò kú sínú ilé. Èèyàn tó sọ, ó ti sọ. King White, say the truth because mo mọ̀ yín, I know you very well.
Ó dá nínú CTC nígbà tó, ok, ẹlẹ, since you know.
Ma.
Nínú CTC nígbà tó
Ẹ jẹ́ n lọ síbi tí wọ́n wà. Ah, màá bá yín fàájà lẹ́nu.
No, ẹlẹ, má lo abusive words. Tó bá lo abusive words, ọmọ
Àwíkòkò kí lẹ sọ?
Okay, ma, I'm not using that.
Àwíkòkò, kí lẹ sọ sà?
Àti Àbẹ̀fẹ́, àti Àbẹ̀fẹ́ lèmi fẹ́ engage, àti Àbẹ̀fẹ́ lèmi fẹ́ engage.
Who is with me here? Ẹ̀wọ̀n
Ẹ jẹ́ ká
Ẹ jẹ́ kẹ́lẹ́ Ìkòròdú sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kí ìyàwó White sọ̀rọ̀ tán náà.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó yẹ ẹfẹ̀mí àtẹ̀lẹ́lẹ̀, ẹ jẹ́ ká jọ sáré bára wa sọ̀rọ̀ fún 2 minutes.
Okay, sir.
Ẹlẹ̀.
And who is this? Èwo lórí mi dàrú?
Ẹ káàárọ̀.
Kí ló dé mo ṣẹ̀ yá ẹ̀?
No, ẹ má sọ̀rọ̀ sẹ́lẹ̀, ẹ jọ, torí Ọlọ́run.
Ah, ògùn fẹ́ pa inú wa mọ̀.
Ẹ má wo comment section, ẹ má dá wọn lóhùn.
Má ṣe pé Ẹ má ṣe pé
Ẹ má jà gbàgbé.
I just come in. Ẹ̀gbọ́n mi ló ṣe live ló jẹ́ wá.
Ẹ má jà gbàgbé mú tàbí bẹ̀rẹ̀ o.
Oya, sorry, sorry, don't curse, don't curse.
Comment section ó ṣe mute o, block ni o, máa block ẹ straight. Lo nǹkan tó máa trigger àwọn comment section fún tiyín náà ni ṣe understand. Tí n bá ní kí n apologize, kò ń ṣe pé fún mi àbí pé bóyá fún mi, ẹ máa apologize torí àwọn fans ẹ. Ẹ mọ̀ pé olúkálukú ló ní fans. Bàbá Mohbad bá bú wọn nísìnyí, ọmọ ayé àbò yín.
I know, èmi ò ní fans kankan. Ìtorí tí ṣe ń gbọ́, wọ́n máa yàgò ta ní King White.
Ẹlẹ ó ní fans fans ẹ fans ẹ ni mí, má worry.
Tẹ bá bú bàbá Mohbad, àwọn tí wọ́n máa ya bò yín.
Mi ò ever, no, I never.
Tẹ bá bú Wùnmí, àwọn tí wọ́n máa ya bò yín.
Oh, King White, King White, she wants to say something. She say nítorí titi yín, ẹlẹ́ complete that statement.
Ó yá, ẹ jẹ́ kí n gbọ́.
Nítorí titi King White.
Do you know what? Nǹkan tí mo yẹ wá sí òkè tí kò bá yẹ pé mo mọ̀ yín, mo sì wà ní ọ̀rọ̀ Mohbad láti ìgbà tí issue ti ṣẹlẹ̀. Nǹkan tó kàn ń dùn mí, ṣe ń gbọ́, normal, obìnrin máa ń ṣe mistake. Ó lè má jẹ́ pé Wùnmí ló pa ẹni yìí. Ẹ understand? Ṣé mo issue máa ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin. Èmi náà máa bá ọkọ náà jà. So kò sí ni. Tó bá yẹ pé nígbà yẹn, ẹ káàbọ̀ Uncle IB, tó bá yẹ pé nígbà yẹn tí bọ̀bọ́ yẹn bí issue jọ ṣẹlẹ̀ láàrin wọn tó gbé dé hospital, gbogbo kìíní dragging yìí ò ní pọ̀ tó level yẹn. And that DNA, kí ni DNA ṣe wá ní issue? King White, tó bá yín pẹ́ yín jẹ́ bí ẹ ṣe jẹ́gbọ́n mi, mo mọ̀ yín dáadáa, ẹ mọ̀ pé mọ̀ ẹ mọ̀ mi, ẹ lè má mọ̀ mí. Bóyá mo fẹ́ àbúrò yín kan, kí issue yìí wá ṣẹlẹ̀, ẹ̀gbọ́n alpha kọ́ wá ní kí n lọ ṣe DNA. Ẹ̀yin yìí tó jẹ́ Odùduwà gangan gangan, ò ní fàmì bọ́ta pé kí n lọ ṣe DNA. Let's take the reality, bro.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ.
Ẹlẹ, ẹ jẹ́ kí n sọ nǹkan tó bá mistake díẹ̀ nìyẹn wá ṣe fẹ́ gbọ́.
Okay, sir.
Mo like statement ẹ sọ yẹn. Tí ẹ bá jẹ́ ìyàwó wa.
Ẹ má ní pé mo like statement, baby ni mí náà, ọmọ ọdún mélòó ni mí? Èwo ni ẹ jẹ́ lọ tẹ bá rí.
Ẹ má Ẹ má wọ ìyàwó wa nìyí. Àwa A mọ̀ ń pé nígbà tẹ́ bímọ fún wa, a fìgbà kankan sọ fún yín pé ọmọ tẹ́ bí fún wa kò kí ń ṣọmọ wa.
Bẹ́ẹ̀ni sir.
A gbọ́rọ̀ DNA wá látìgbà yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Nígbà tí ọ̀tá ọkọ yín wá kú, wọ́n wá fẹ́ pè yín pé kẹ́ wá lọ ṣe DNA. Ẹ jọ̀ọ́, tá a bá máa bá yín sọ̀rọ̀, níbo ló yẹ ká ti pè yín ká ti ní kẹ́ lọ ṣe DNA? Kí ló yẹ ká ṣe fún yín?
Ah, ìyàwó mi máa bọ̀, àjọ ń lọ náà nìyà. But do you know what, sir?
A máa jọ lọ ṣe DNA àbí? Kẹ́ wá gbọ́, ẹ jẹ́ ń lọ, mò ń bọ̀, mò ń bọ̀.
Èmi ti King White, mo ti experience ọ̀rọ̀ DNA yìí rí.
Kẹ́yìn wá gbọ́ pé a bá yín sọ.
Èmi ti experience ọ̀rọ̀ DNA yìí rí. Kò ń ṣe ọ̀rọ̀ tirọ́.
DNA is a Mistake DNA ti wọ́ wá lélẹ̀.
I don't know.
Wá sí nínú family yín tí kò tán mọ́ ẹbí yín, kó wá lọ sí orí internet, kó máa wá lọ pè yín pé ìyàwó Mohbad yẹn o, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ọmọ yẹn jọ Sam Larry, tó bá ti jáde wá ṣe DNA, òun máa fún ní ₦10 million.
But King White, ẹ mọ ẹni tó da Sorry o, ẹni tó Èyí tó jẹ́ tí family wọn bá tó Kí ni àti Kàrímọ́ náà bá
Ẹ máa gbọ́, tó bá jẹ́ ẹ̀yin ni. Ẹ máa gbọ́. Tó bá jẹ́ ẹ̀yin ni Irọ́, ẹ mọ̀ nǹkan, mi ò support anybody but lórí ìyẹn, ẹ jẹ́ ká sọ kó yéra wa. Ibẹ̀ yẹn gangan nínú ti bí èmi gan pé family ló ní right láti pe èèyàn pé wá lọ ṣe DNA. Kò kí ń ṣe aráàta ló máa lọ pe ẹni yẹn lórí social media. Ó ti bully ọmọ yẹn already pé ó pè lọ́mọ àlè.
Ọmọ kankan.
So ọ̀rọ̀ yẹn la wá fàfàfà pé ẹ wá o, ẹ jẹ́ ká wá ikú Mohbad.
King White,
Ẹ máa gbọ́, ibi tí mo ti wá padà agree later ni pé ọ̀rọ̀ DNA gan, nígbà táì tí mọ nǹkan tó ṣẹlẹ̀ o, pé ẹni tó lọ sọ̀rọ̀ yìí, ṣé wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu ni? Ṣé ó ní nǹkan tó gbọ́ ni? Ṣé èèyàn kan ti ń sọ fún kọ́nà pé ọmọ ọwọ́ ẹ̀ yẹn, èmi ni mo ní ni, ẹ jẹ́ ká wò wò bóyá ká fún ní kíní ká dúró, ṣe understand? But ìgbà táwa padà rí pé èèyàn kankan ò jáde kó wá claim ọmọ pé òun lòun lọmọ, tí Sam Larry náà dẹ̀ tún ní ọmọ wo lọmọ òun, ẹ má ṣe kinní kan tó sọ̀rọ̀ ńgbà yẹn, ibẹ̀ yẹn ni
Ó tún lọ́mọ jọ spending.
Ibẹ̀ yẹn ni inú ti ń bí èmi sí àwọn ẹni yẹn pé ah ah, so bàbá tó bá máa wá ṣe DNA, bàbá máa wá padà lọ sọ́dọ̀ àwọn family, wọ́n á wá pè pé ọmọ tó wà lọ́wọ́ ọmọ yìí lóòótọ́, ṣé kò ń ṣe pé true ẹ̀ ni wọ́n fi ń na ọmọ wa tí ikú tó pọ̀ ọmọ wa ṣe pa? Ẹjẹ́ àti ẹ̀ lọ ṣe DNA ọmọ yẹn náà káwọ́ bóyá òun ni, torí a lè rí ọ̀rọ̀ ikú ẹ̀ sọ́nà yẹn.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín sà.
Ok, ẹ má bínú, àti ọmọ tó pa. So nǹkan tèmi fi agree pẹ̀lú gbogbo yín nìyẹn bọ̀ lórí pọ́ ṣe DNA àbí kò ṣe DNA. Tó bá jẹ́ yín náà lọ pè jáde ní public pé kẹ́ wá ṣe DNA, ìdójútì ní ẹ̀ ní dá wọn lóhùn o. Ẹ ní dáhùn o.
Báwo ṣe ní dáhùn lóhùn? Ó
Ìdí tẹ̀ fi ní dáhùn lóhùn ni pé inú ilé ló yẹ kán ti pè yín, kò ń ṣe orí social media ló yẹ kẹ́ ti máa mọ̀ pé yẹ kẹ́ ṣe DNA test ọmọ yín. Ṣe understand? So later later, ńgbà tó wá di ìsọlẹ́nu, òun lẹ̀ṣẹ̀ máa wò pé ẹ wá, ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ ayé, mo gbọ́dọ̀ ṣe é tí n bá fẹ́ ṣe. And reason tẹ́ ẹ dẹ̀ fi lè ṣe ni pé àwọn èèyàn ti ń dá owó fún ọmọ yìí lórí social media.
King White, King White, she has King White, ẹni sùúrù, she has an experience, so she's talking from experience.
Òun ni
Ẹ̀yin ẹ̀ tí experience rú kọ báyẹn rí.
You know what? Okay.
So she knows what she's saying. She's talking from experience.
Do you know what? Okay, let me tell you something. Ẹ má bínú sir. Okay. Ìgbà tí mo sọ fún bàbá ọmọ mi, ìgbà ta ní issue, tí mo sọ fún pé kò ń ṣòun ló lọ́mọ. Ṣé ń gbọ́? Mo sọ fún pé kò ń ṣòun ló lọ́mọ. Gbogbo nǹkan lọ́mọ ẹ fi jọ́. Ó kó gbogbo document, every down thing nínú ilé tí mi ò jẹ mọ̀. Pé ìgbà tí mo fi travel, ó kó, mo mọ̀ pé lọ ṣe DNA. Báwo lobìnrin ṣe máa wà tó lè ṣe DNA fọ́mọ ẹ̀? Èmi kan Hey, King White.
Dandan ní DNA yẹn, dandan ni. Èmi gan fọwọ́ sí.
Bẹ́ẹ̀ wá yìí, mo mọ àwọn ọmọ yín, ẹ wo bọ́ ẹjọ́ yín pẹ̀lú funfun funfun.
Torí
Ah, ah. Mo mọ yín náà, ẹrù bí àwọn ṣe. King White, ẹ̀ mọ̀ pé kò ń ṣe mi ò sí ní àwọn tó ń pọ̀ ọ̀rọ̀ message lẹ́yìn ní WhatsApp.
Ọmọ ẹ message àwọn jẹ́ ká ti lọ kó lọ báwọn ọkùnrin jẹ́ ilẹ̀ fọmọ lọ́wọ́.
As in kí gbogbo shit yìí gan kó tiẹ̀ end and nǹkan tí mo kàn fẹ́, as in nǹkan tiẹ̀, báwo ló yẹ sọ Yorùbá yẹn náà, ẹ̀ kí wọ́n find out ẹni tó pa Mohbad.
Ó di méjì, kí gbogbo shit yẹn kó end. Ìkejì, kí wọ́n
No, rárá, as in I pile everything in one. As in mo pile everything ẹ̀ náà ní pé kí gbogbo kinní yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, like kí gbogbo everybody gan sinmi, ẹ̀yin gan ò sinmi láti jọ ẹ̀. Ọ̀rọ̀ yín gan ó ń trend everywhere níjọ́ tí bá wà láì.
Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò worry.
Èwo lẹ worry?
Inú ogun láwa, ẹni tó bá ń jagun máa expect nǹkan bẹ́ẹ̀ yẹn.
Nọ́ọ̀sì Wọ́n ní nọ́ọ̀sì ló pa Mohbad. Ta ló pa Mohbad? Ẹjọ́ afẹ́ mọ ẹni tó pa. Wèrè wo ló ń tag mi kọ́?
Ẹ lọ bá mi jí ọba rọmọ, ọba rọ, ẹ lọ bá mi jí wá. Justice for Mohbad, who kpai Mohbad, who kill Mohbad? Ẹ ní jèrè.
Ẹ̀dá King White. You are not like, no, King White, you know what? Ṣé ń gbọ́, ìgbà tí mo máa mọ̀ yín, Ẹ mọ bí tí mo ti mọ̀ yín dáadáa dáadáa.
Ṣáwo nìyẹn o.
Ẹlẹ came to flex it.
Ẹ má jọ ṣáà pa ẹjọ́ o.
You go cast you. Mi ò mọ̀ ń pa ẹ̀. Ẹ ṣáà jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ lọ sùn. Ẹ ti pieces ara ọmọ ọlọ́mọ.
Ó máa lọ sùn lágbára Ọlọ́run láìpẹ́. Ọlọ́run á bá wa yanjú ẹ̀.
Ọmọ tó ti sùn náà bá lè fẹ́ sùn lẹ́yìn ìgbà tẹ́ ti gé gbogbo ẹ̀.
Welcome back. It is so sad, so, so sad. It's quite unfortunate. Well, they are having their banter, and Mohbad is where he is, and you know how these things are. Mohbad is where he is. Waiting on humans, waiting on human beings to help get the justice that he deserves. Well, the guy that spoke just now, and of course, the other lady, those are some of the people who have an opinion here and there. Majority of them are not for Cynthia. Some of them are for Cynthia. King White is trying to kind of play safe, like an in-between thing. And he's trying to say, like, I am for justice. I am not there to protect and cover up anyone. But who is going to unalive Adura? These are the questions that we are asking. Who is going to unalive Adura? And why is the need to protect him? Are you protecting him so he will not say the truth of what happened to his brother? To keep Cynthia in place, in line, so that Cynthia will remain absolved? Are you holding on Adura to keep him in line, to keep him in place, so he does not divulge what exactly is going on? What is happening here? Who gave you the job to be a monitoring spirit in the life of these two people? To what end? What purpose? What are you looking for, man? These are the questions that people are asking. They want to know, what is your role in this journey? What are you aiming for? What are you pushing for? These are the questions. So the lady somehow, in a way, while she's flirting, she's also asking questions, and she's also saying what she thinks here and there. Everyone has a right to express themselves. Everyone has a right to say what they want to say. Everyone has a right to their opinion about whatever. The thing is this: make sure in this life, it's very important. Make sure in this life that nobody unalives you. Very important. Very important. Make sure that nobody unalives you. Because if you're unalived, this is what it will become. It will become a show. It will become this, where people will constantly dig into you. They will say a lot of things, and you have people who will be covering up, who will be trying to manufacture lies, and every of this. Make sure that you are not unalive. It is the most important thing. Very important. Nobody unalives you. Stay focused on protecting your life. Stay focused on protecting your life. Do not let yourself loose. Do not allow yourself to be manipulated either by a woman or a man. Even friends, even for friends now, it is important. Very important. Even friends. Even friends. It is very important that you stick to the rules of staying alive. Even friends cannot be trusted.
They cannot be trusted. Friends cannot be trusted. Look at what has happened to Mohbad. Look at what has happened to him. What lessons have you learned from it? Now, it has now become a banter. It has become a talk of, can you tell us? Did you see? Do you know? Have you seen? When you begin to hear all of these things, it makes you realize how wicked this world is, how wicked human beings are. It makes you realize. Look at the cover up. Look at the manipulation. Some are for Cynthia, some are for Mohbad. To them, Cynthia should not be held responsible. Cynthia should not be charged. Cynthia has a baby. Cynthia did nothing. Cynthia is innocent. Cynthia is not a nurse. Cynthia opened the door for the nurse to come in. But Spending, who gave phone number, seeing his friend in distress and them asking who has number of any nurse, that Spending can be held responsible for providing the number of a nurse that treated him. Yeah, it can be held responsible. But Cynthia must not be held responsible for opening the door and not confirming if such a person is a qualified personnel. Two, Cynthia cannot be held responsible for not updating the parents, or maybe she even did. Maybe she even told Mohbad's mother, whoever. The thing is this. She said Mohbad didn't like the hospital. And the reason Mohbad didn't like the hospital is because he was bullied. And I'm wondering, how does that connect? It's not making sense. Common sense. How will I not like hospital because I was bullied? What does that, like, it's not making sense. How does it connect? Say, yeah, because of the NDLEA. How does NDLEA and the hospital connect? Did NDLEA take Mohbad to the hospital? No. They had altercation. And during the altercation, Mohbad got injured. You don't attack armed men. You don't attack armed men. Police officers, even not a thief, you will not do that. You attack NDLEA and they hit you. They attacked you guys. Like, hey, stay put. They attacked you. And Mohbad was the one that... The thing is this, there are certain people, when they are in your life, bad things will always happen to you. I don't know if you concur to this. There are certain people, it could be a relationship, it could be a male friend or a female friend. Once they are in your life, they will attract evil into your life. That's just it. They will attract evil, bad luck, ill luck into your life. According to what we heard, Mohbad's father was warned. Mohbad's mother was warned about this. They say, separate, therefore, Cynthia and Promise Aloba. They tried. They did separate Cynthia and Mohbad. Mohbad went ahead to break the separation, or join the separation, I mean. And today, he paid dearly for it because he's not here with us. Let us all learn lessons from this. Still on justice for Mohbad.